Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Warriors. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Mo ní kí n sáré fi eléyìí ṣe short video fún yín. For those of you tẹ́tí ní one or two things ṣe pẹ̀lú Àṣàmẹ́gun tẹ́ wà worried. I will just advise you guys, if you are within UK, you have nothing to be worried about concerning Àṣàmẹ́gun. Ìyẹn Gbẹ̀gìrì UK. You have nothing to be worried about. Ayé team, Ayé team, Ayé team. I understand that everybody is saying now, tí Bísí bá ti kú lọ́dọ̀ mi, ọ̀dọ̀ àwọn Ayé team ló ń bọ̀. Bísí ò níbi kankan tó fẹ́ lọ mọ́. Bísí ò níbi kankan tó fẹ́ lọ. Other team, other individual bloggers. Bísí ò níbi kankan tó fẹ́ lọ mọ́. Bísí ti finish ara ẹ̀. Bísí is a goner already. Tí n bá wá fún lọ́sàn-án, mo wá parí show tá a ṣe kù lánàá. Màá go little deeper. But mo kàn fẹ́ sáré drop eléyìí láàárọ̀ yìí. Number one, àwọn tó mú Àṣàmẹ́gun, wọ́n mọ nǹkan tó ń ṣe. Gbogbo orí burúkú tẹ́rí tó ń ṣe yẹn, strategy ni. Strategy ni. Ó ti yín. Ó bẹ alápatà o, kò bẹ alápatà o. Bísí ti tán. Ayé Bísí ti bàjẹ́ bí Bísí ṣe wà yẹn, Bísí ti kú. Ṣe rí gbogbo orí burúkú tẹ́rí tó ń ṣe, tó lọ ń ṣe gbogbo orí burúkú tẹ́rí tó ń ṣe yẹn, Bísí ti kú. Bísí ti tán. Ayé Bísí ti bàjẹ́. Ayé Bísí ti bàjẹ́. Ṣe rí ńgbà tí Dorcas, ìyẹn apààyàn, tó gbé Sọjí lọ sí court, wọ́n wá ń wá material tó strong tó lè fi knock Sọjí dáadáa, apart from pé ó gbé ìhòòhò síta. Sọjí àtàwọn ayé tí wọn ò níjà náà. Sọjí yí 360, BBC Judas ṣe yí 360 against ìyá ayé ni. Voice ìyá ayé tí Sọjí wá play níjọ́ yẹn, tí Sọjí rò pé òun fẹ́ fi AJ ṣẹ̀sín, voice yẹn gangan náà fi second case Dorcas tó wà ní court ní Sọjí lọ fi jẹ gàrí. Ẹ gbọ́ mi, ẹ káàárọ̀. Ṣe rí gbogbo nǹkan láyé yìí, òun gbogbo máa ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú rere ni. Me, I am super happy. Alápàtà máa get justice for mo ẹ̀, ìyẹn ti gara. Anybody tí Bísí bá wá fún, àbí tó bá fẹ́ lo document, àbí tó bá fẹ́ ṣèkà fún yín, ẹ lọ lodge complain against Bísí straight. Case Bísí ti wà ńlẹ̀ already ní UK. Wọ́n kàn ń wá stronger materials láti fi knock ìgbésí ayé Bísí, and she has given them the material. So Bísí is a gunner already. So tó bá ní any document, any material pẹ̀lú Bísí, tí Bísí bá mess up pẹ̀lú ẹ̀wọ̀ station lọ straight. Ṣe rí ìgbà tó ń sọ pé òun lọ ẹ̀wọ̀n ọdún 7 yẹn, ẹ̀rín ẹ̀ ń pa mí, torí kò mọ nǹkan tó wà lẹ̀ fóun. Gbogbo ìwà tó wù yẹn, bá sọ fún yín pé, tí bá sọ fún yín pé à Ẹ báwo ló ṣe ṣe báyìí? Irọ́ ni mo pa fún yín, mo mọ̀ pé ó máa ṣe bẹ́ẹ̀. Wọ́n fẹ́ gbẹ̀san ọmọ alápatà tó bú yẹn, wọ́n fẹ́ gbẹ̀san ẹ̀ lára ẹ̀. So bẹ alápatà o, kò bẹ alápatà o, Bísí máa ṣẹ̀wọ̀n. Ọmọ alápatà tó lọ fún ó gara. Wọ́n kàn fẹ́ kí Bísí fọwọ́ ara ẹ̀ júwe pé olórí burúkú lòun o, ìwà báyìí lòun máa ń wú o. Lára nǹkan tí Bísí gbé jáde tó jẹ́ strongest material òun ni ẹ rí pé èmi ò bá gbé owó tó ń gbà jáde fúnra rẹ̀ ló ń gbowó síta, kò dé gbogbo owó tó gbà kò sọ́tán. Wọ́n ti consult èmi, wọ́n ti gbogbo move sí wọn, èmi ti mọ̀ tipẹ́. Tẹ bá rántí mo ṣe show ǹjọ́ kan tí mo lọ sí site, tẹ bá wo show mi yẹn, ẹ rí pains nínú show yẹn, torí mi ò lè lanu sọ fún pé nǹkan báyìí náà plan fún ẹ. Tẹ bá lanu sọ fún gan, olórí burúkú ọmọ ni. Wọ́n ti gbé coins lé lọ́wọ́. Àwọn nǹkan tán promise ẹlẹ́rìí tán fi hàn yìí lójú ara ẹ̀. Torúkọ ẹ bá ti bàjẹ́, àárí brand ẹ abẹ́ gbé cameraman wá, wọ́n á wáyẹ̀ pẹ̀lú container 20 feet. Olórí burúkú, empty carton gan lólórí burúkú tó, empty carton lólórí burúkú tó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo orí burúkú tí Bísí kó jọ yẹn, ṣó ra 100 bag of cement ní Nàìjíríà? Àmọ́ torí pé olórí burúkú ọmọ ní Bísí Wellington táyé ti mú. Irọ́, ìyá ẹ̀ gangan gan ló gbé ṣépè, ìyá ẹ̀ ló ṣépè fún, kì í ṣorogún ìyá ẹ̀. Ẹ lọ wo àwọn show mi gbà tí mi ò fẹ́ wà fún, ẹ rí i pé ẹni tó bá ní làákàyè, ẹ rí i pé mò ń sọ̀rọ̀ fún. Ẹ lọ wò nígbà tí mi ti fẹ́ wá, tí mò ń wọ̀n ẹ̀, tí mò ń wọ̀n ẹ̀. So anybody tí Bísí tó bá ṣe anything fún ẹ, Ayaba Framade, she's not coming for you, and if she comes for you, go to the nearest police station tó súnmọ́ Bísí. Ibẹ̀ náà ti ń gbé case Bísí bọ̀, ibẹ̀ náà ti ń gbé case Bísí bọ̀. Eléyìí ò ń ṣe pé ẹ mò ń bá èèyàn kan jà àbí èèyàn kan bá mi jà tó bá lọ ń rò ó. Bísí bóyá wà yẹn, wọ́n ti Bísí kó fi lè fún wọn material ni o. Ó dẹ̀ ti fún wọn material, ó ti fúnra rẹ̀, ó ti bà ayé ara ẹ̀ jẹ́. Bísí, tó bá wà lórí show mi, kó máa gbọ́, kó o kú. Alápatà UK, wàá ṣẹ̀wọ̀n ọmọ ẹ̀ tó lọ fún, wàá ṣe ẹ̀wọ̀n ọmọ ẹ̀. Kò sẹ́ni kò bá sọ pé òun dáríjì ẹ̀, wọ́n ń tọ́ ẹni o. Nígbà tí Sọjí da tọwọ́ ẹ̀ lẹ̀ against AJ, wọ́n sọ fún Sọjí pé kò sí nǹkan kan. Sọjí kàn ní pé wọ́n dá ẹ̀wọ̀n fóun ní lójijì. Ó gbọ́ mi, ó kàn ní pé wọ́n dá ẹ̀wọ̀n fóun lójijì ni. Tó bá wo Dọ̀kásì dáadáa, wá rí pé Dọ̀kásì àti Sọjí gan ti dọ̀rẹ́. Sọjí ti lọ ń comment lọ́bẹ̀ lọ́dọ̀ ẹ̀. Mi mọ̀ bóyá o notice. Ta ló notice nǹkan tí mo sọ yìí? Dọ̀kásì lọ ń comment lọ́dọ̀ ẹ̀, ó ti ń ṣe, ó ti mọ̀. Sọjí ti lọ ń comment lọ́dọ̀ Dọ̀kásì, ó ti ń ṣe, ó ti mọ̀. Ta ló notice ọ̀rọ̀ tí mo sọ yìí? Wọ́n fi Sọjí lára balẹ̀ dáadáa. Ẹ rí gbogbo Gmix Gistlover, ẹ rí gbogbo orí burúkú ẹ̀. Akíntolú rẹ̀ Bùsáyọ̀, this cloth alone and the jewelry Bisi will commit suicide. Bisi kẹ ẹ bẹ́ẹ̀ rí gbogbo empty pali tí olórí burúkú tó. Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run ò ṣé o, òdòjú àdúrà tì mí o. Ta ló notice pé the same concept ni, the same concept tó ń lò fún Sọjí kòye, the same concept. Gbogbo coins tó lọ fún, gbogbo nǹkan tó ń fún, gbogbo material, gbogbo òṣì, gbogbo orí burúkú tó ń ṣe, gbogbo bóyá ń dalẹ̀ láti jẹ́ ọjọ́ gangan nílẹ̀ dà. You are going down fọmọ alápàtà o, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀. You are going down fọmọ alápàtà. Ah, Ọlọ́run ṣeun o. Ẹ̀mọ̀ tẹ́ pọ́dọ̀ wá ló ṣì wà. Wọ́n á ní ẹ àwọn bá máa nítorí lágbájá ló ṣe lọ ẹyẹ yín. So material tí alápàtà UK fẹ́, ó ti establish ẹ̀ fún wọn pé number one, Òun máa ń ba tèèyàn jẹ́, òun máa ń gbowó, òun máa ń yí 360, òun máa ń bọ́ ọmọ ọlọ́mọ, òun máa ń ṣèkà fáwọn èèyàn. Gbogbo chat tẹ́rí tó gbé jáde yẹn, wàláì, is a terrible weapon. Òun ló kú gbé chat jáde, so terrible weapon ni. So weapon yẹn ó ṣò wípé kò ya wèrè o. Anyway, alápatà UK, àwa ò kó ẹ jẹ́ bí o, àwa ò kó yẹ jẹ́ bí o. Ẹ jẹ́ kó rí burúkú sọ̀hún o. Oye, so ilẹ̀ ti padà dá òun. Princess Amira, wọ́n ti mú o, ó máa ṣẹ̀wọ̀n. Ọmọ ẹni yẹn tó bú, ó máa ṣẹ̀wọ̀n, ó máa ṣẹ̀wọ̀n. Ti fún ọ olórí burúkú ọmọ. Ṣé kámẹ́rà tán promise ẹ nìyẹn? Kámẹ́rà tán gbé sí ẹ lójú nìyẹn? Gist lover kí yé amaze mi pẹ̀lú àwọn fake life social media yìí. Ah, Ọlọ́run, ó rí i pé kámẹ́rà tán gbé sí ẹ lójú bí sí orí pọ́n fi ẹ̀ṣẹ̀ sìn ni. Ó wá ń gbé empty carton sókè. Ó wá gbé empty carton ẹ, ó wá lọ kún gbogbo, ó lọ kún gbogbo container ẹ. Ebe oníwọ̀ ń wá owó school fees ọmọ, ìwọ ń wá igbá ọmọ, ìwọ ń wá wo ọmọ, àbí ibi ilẹ̀ ti máa gbọ́n sẹ̀. Yẹmi Adélànà, ibi ilẹ̀ ti máa gbọ́n. Gbogbo yín tẹ̀ ń ṣiṣẹ́ 20 hours, 22 hours, ṣe empty carton táṣà mọ́ egun, ṣe empty carton tó kólẹ̀, òun ní container 6, òun ní container 10. Ẹ ti rí ta ni wọ́n tú mú báyìí o? Ẹ ti rí gbogbo yín tẹ̀ wá Nàìjíríà tẹ̀ ń hustle, ẹ lọ́ ń wò ó, fi ń gba monetization. Ẹ block olórí burúkú. Wọ́n ti mú o, wọ́n ti mú o, ah, wọ́n ti mú o. Nǹkan tó gbé, nǹkan tí mo rí ò dáa rárá. May we learn in the hard way. FBI is a page you learn in hard way. Facebook is a page you learn. Gbogbo orí burúkú tẹ̀ ń ṣe yẹn, ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin èèyàn, ẹ wo ẹni tó ń bú ará Nàìjíríà. Ẹ wo gbogbo achievement olórí burúkú nu 10 container, 10 feet container. Ẹ wo olórí burúkú ọmọ Bello Usman. Ẹ̀yin ará Nàìjíríà gan tá a ṣe ń wò pé bóyá kínní ẹ wà ókè jó lórí burúkú yẹn lọ. Tèmilọ́lá, wọ́n ti mú Bísí o. Anybody tó bá ní nǹkan kan tó wà tó jẹ́ confidential pẹ̀lú ẹ̀, tó bá ti gbé síta, lọ sí police station tó súnmọ́. Ibẹ̀ náà ti ń compile gbogbo document ẹ̀. Tó bá wá fún Ayaba Framade, go to nearest police station, police station tó súnmọ́ ibi tó wà yẹn, ibẹ̀ ní kẹtì lọ lodge complaint. Wọ́n ti ń compile list ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ rí i pé ara àfòkúgba inverter ara ẹ̀ wálẹ̀ ní wọ̀ látànà. Àfòkúgba inverter ò mọ̀ pé Bísí ló fi ₦10,000 set òun up. Àti Olúṣọlá Yusuf, Bísí Àṣàmẹ́gun, ẹ ṣáà mọ̀, ẹ ṣáà mọ̀ Àṣàmẹ́gun Bísí Júdásì. Ẹ mọ̀, ẹ rántí pé the same concept tán ṣe fún Sọjí lélẹ̀ ńgbà tí Dorcas gbé Sọjí lọ sí court. Sọjí àtàwọn AJ team, àwọn náà ń pa package náà ràn lọ́wọ́ wọn bá wọn bá àárín wọn ò tú. So núdù tán ló gbé síta yẹn, ṣe ń gbọ́? Olórí bẹ́ẹ̀ ṣúkẹ́ṣúkẹ́ ò mọ àwọn mọ̀ọ́chì nípa ẹ̀. Àwọn náà wá lọ bribe olórí bẹ́ẹ̀ ṣúkẹ́ṣúkẹ́. Olórí bẹ́ẹ̀ ṣúkẹ́ṣúkẹ́ wá lọ gbé chat àti voice note wọn àti AJ jáde. Kíní tí olórí bẹ́ẹ̀ ṣúkẹ́ṣúkẹ́ fọwọ́ ara ẹ̀ ṣe yẹn gangan náà fi second ohun tó ṣe fún Dorcas apààyàn tó fi lọ ẹ̀wọ̀n. The same concept náà gbá fún Bísí, Bísí olórí burúkú Júdásì, Bísí apààyàn. Ṣó ti yé yín báyìí? Ẹ má gbàgbé pé olórí bẹ́ẹ̀ ṣúkẹ́ṣúkẹ́ ó ti lọ ń comment gan sọ́dọ̀ Dorcas tó ti jọ ń ṣe bí ọ̀rẹ́. Ṣe mọ̀ pé ìgbà tó lórí bẹ́ẹ̀ ṣúkẹ́ṣúkẹ́ tó bẹ̀rẹ̀ sí ní Attack Ayaba Faramade. Dorcas wá ṣe bí ẹni tó wà lẹ́yìn ẹ̀. Ṣe é rántí style style olórí bẹ́ẹ̀ ṣúkẹ́ṣúkẹ́ gan yẹn? Sọjọ́ ti believe wọ́n ti forgive òun, pé gbogbo ẹ̀ ló ti ń lọ à sister òun, àwọn ò lè jà, àwọn tí ń parí ìjà wọn, àyẹn náà rè mọ́ra. Ẹ mọ̀ pé ó lọ sí kóòtù ńjọ́ kan ni ò padà wálé mọ́. Kí ní tó fọwọ́ ara ẹ̀ gbé jáde ń pa Ayaba Faramade gangan gan yẹn, òun náà fi second case ẹ̀. Òun gangan náà fi second case ẹ̀, òun gangan. Ṣé ó ti yẹ yín sí, àǹtí Olúṣọlá? Màámi Faramade aláṣọ àdúrà mi ní wáyé tì. Hello, my darling. Yes, mommy. Màámi, ah, anybody tí àṣàmẹ́gùn bá ti wá fún, ẹ lọ sí police station tó súnmọ́ ju ibẹ̀ náà ti ń pile up gbogbo case ẹ̀. Ibẹ̀ náà ti ń pile up gbogbo case ẹ̀. Ṣé ti gbàgbé ni, àǹtí Olúṣọlá? Igi ò kí ń pẹ́ gbàgbé nǹkan. Kí ló fà á? Ẹ kì í pẹ́ gbàgbé nǹkan. Ẹ kì í pẹ́ gbàgbé nǹkan. Àǹtí Olúṣọlá, kí ló fà á? Ẹ anybody tó bá ti gbé document yín, àbó gbé nǹkan kan yín, àbó bu yín, go to nearest police station tó wà lóṣooṣù. Ẹ lọ bẹ̀. Ẹ nothing comply, nothing comply. Ẹ kí lorúkọ ẹ? Ẹ document ẹ ibẹ̀ ni. Àbí ayé tí ẹ fẹ́ bàjẹ́ ni? Kí ni mí ní alábòsí láǹtí Olúṣọlá Yusuf? A máa block ẹ o. Ó ṣe máa sọ pé alábòsí ni, kí ló kàn ẹ́? Lizzy should be careful of you, even you. Are you a saint? Even you, gbapẹ́lẹ́dẹ̀, even you, you are not a saint. You are not a saint. Go and get seated. Máa block ẹ tí máa ti ṣe tán sí. You be the first person. Àǹtí Olúṣọlá Yusuf, ẹ má ti ṣe tán sí, máa block ẹ dànù. Máa block ẹ. Lálábòsí níwọ náà. Alájà Lizzy should be careful. Gbogbo wa lálábòsí, gbogbo wa pátápátá pátápátá pátápátá. Ẹ̀yin ò ṣàbòsí. Ẹ bá má ṣàbòsí. Àwọn Nollywood tó ń lọ sọ́dọ̀ àwọn Dorcas, àwọn Esabod, kí lẹ rí ṣe sí wọn? Kí lẹ rí ṣe sí wọn?